Ṣé wà okay? Ẹ káàárọ̀. Ṣé dáadáa ni mo bá yín? Ẹ kú dédé ìwòyí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, Urgent 2K ti wà ní all digital platforms. Ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi download ẹ̀. Nǹkan tẹ́ lè fi support mi nìyẹn. Ẹ mọ̀ pé mi ò kí ń bẹ̀bẹ̀ fún star. Mi ì dẹ̀ kí ń tọrọ owó. Mi kì í gbé account síta pé kẹ́ fún mi lówó. Iṣẹ́ ọwọ́ mi ni màá ṣe. So Urgent 2K ó ti wà lórí gbogbo àwọn digital platforms. Ẹ jọ̀ọ́, ẹ bá mi lọ download ẹ̀. Ẹ jọ̀ọ́, tẹ́yin tẹ́ wà ní Nàìjíríà bá ti gbà, gbogbo ayé ló gbà nìyẹn. Tó sí kò sórin náà bó ṣe lè dùn tó. Tó bá jẹ́ orin tí àwọn African kìíní ń kọ o, tí ò bá ti blow láti Nàìjíríà, kò lè blow anywhere. So tẹ́ bá ti gbà lọ́wọ́ mi, ẹ ti gbà náà, àwọn ayé ti gbà nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi download ẹ̀. Ẹ má gbàgbé, ẹ jọ̀ọ́, Urgent 2K ó ti jáde. Fídíò ẹ̀ náà máa jáde láìpẹ́ lórí YouTube. Link ni máa send, so ẹ lè lọ bá mi wò lórí YouTube. Ẹ jọ̀ọ́, Urgent 2K, eré mi náà ń bọ̀, Iyì Wúrà, ìyẹn náà ń bọ̀ lọ́nà. Ìfà soundtrack yẹn ló ń dá dúró, ìyẹn náà ń bọ̀. Ẹ máa bá mi lọ wò. Ẹ fìfẹ́ hàn sí mi bí mo ṣe ń fìfẹ́ hàn sí mi. Pàápàá ìwọ tó bá ní conscience, tó dẹ̀ ń gbádùn iṣẹ́ mi, tó ń gbádùn ọ̀rọ̀ mi lórí ìkànnì, ẹ fìfẹ́ hàn sí mi. Urgent 2K ti wà lórí all digital platforms. Ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi download ẹ. Àárọ̀ yìí mi ò ní pẹ́ rárá, mo ti múra bí iṣẹ́, mo kàn tí ìwọ shirt mi ni. Ní tí mo fẹ́ sọ, torí ooru mú mi díẹ̀díẹ̀, ní tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, ipa part two, okó kékeré àti okó ńlá, torí àwọn kan ẹ kì í get me. Mi ò lè sọ̀rọ̀ láti suit yín all the time. Mi ò lè sọ̀rọ̀ torí pé mo fẹ́ kẹ́ nífẹ̀ẹ́ mi kí n má sọ òótọ́ fún yín, kò dáa. Mi ever sọ wípé okó kékeré ní advantages àti disadvantages tí ẹ̀bẹ̀ bá ṣe lè pé bẹ́ẹ̀ náà ni okó ńlá. Mi ì sọ pé àwọn tó ní okó kékeré wọ́n ṣe ayé wa, mi ì sọ bẹ́ẹ̀. So mi ì dẹ̀ sọ pé àwọn tó lóko ńlá wọ́n ráyé wá, mi ì sọ bẹ́ẹ̀. Mo kàn sọ ìyàtọ̀. Mo dẹ̀ sọ pé kẹ́ tó fẹ́ obìnrin, ẹ láti mọ size okó tó ń dó, kẹ́ má lọ fẹ́ sẹ́ra mọ́. Ìyẹn number one. Number two, ọmọbìnrin kan send voice note kan sí mi lánàá. Màá padà gbé voice note yẹn. Mo fẹ́ wádìí ọ̀rọ̀ yẹn dáadáa, but there's something tí mo fẹ́ kẹ́ mọ̀, tí mo mọ̀ pé wọn kì í ṣe, pàápàá ẹ̀yin pásítọ̀, ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run. Mo rí ibi tí ọmọbìnrin kan ti ń pe Pásítọ̀ Olúalọ́ láàárọ̀ yìí pé àwọn ìyàwó wọn kan gbéyàwó wọn síta, àwọn bẹ́ẹ̀ wọn nǹkan kan. Kí ló ń ṣẹlẹ̀ láàrin ìyàwó wọn? A lot ní ọjà òkùnkùn tó wà láàrin àwọn pastors tẹ́ ẹ mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pastors yìí, ìyà òbò ń jẹ wọ́n nínú ilé in tí àwọn ìyàwó wọn fi ojú wọn rí, nítorí pé wọ́n mọ̀ wípé gẹ́gẹ́ bí pastor, gẹ́gẹ́ bí ayé máa sọ wọ́n lẹ́nu, etí wo ló ń gbọ́ pé pastor lọ dóbò míì ta? Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń ṣe sópì, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń pamọ́ dó ọmọ ọjọ́. Mi sọ pé tí má yẹn rí bẹ́ẹ̀ o. A lot of things, ìyà tó ń jẹ pastor, ẹlòmíì ti lè ó lè fẹ́ wọnú ilé kó sọ pé òun tiẹ̀ fẹ́ gbé pastor, òun ò tiẹ̀ fẹ́ jẹ́ pastor mọ́. Ìyà òbò ń jẹ wọ́n, ìyà òbò ń jẹ wọ́n. Ìyà ṣe rí n tó wà nínú marriage jù, tó dá wàhálà lẹ̀ jù nínú marriage, okó àtòbò ni o. Ṣe rí lọ́dọ̀ ọkùnrin, mo sọ fún yín, oúnjẹ nǹkan kékeré ni. O ò dẹ̀ lè mọ kó dó, kó mọ kó pọ́nlé, kó má ní respect. Ìwọ gẹ́gẹ́ bí obìnrin, ọkùnrin tó bá fẹ́ gbádùn obìnrin nínú ìgbéyàwó, mo fi Ọlọ́run ọba bẹ́ẹ̀ o, kò sí bó ṣe lè wà religious tó, kó bá fẹ́ gbádùn obìnrin, number one, kọ́kọ́ jẹ́ kí obìnrin yẹn mọ iye okó. Make sure pé obìnrin tó máa fẹ́, obìnrin tó mọ iye okó, kò ń ṣe obìnrin tó fẹ́ dó okó láti bímọ. Tó bá fẹ́ obìnrin tó dé okó láti bímọ, marriage yẹn, kó tó wọnú marriage yẹn, 30% yẹn ó ti ń shake, ó ti wà shaky, foundation ẹ̀ ti ń shake. Obìnrin tó máa fẹ́ nínú marriage, kọ́kọ́ jẹ́ kó jẹ́ obìnrin tó mọ iye okó, tí kì í ṣe pé ó fẹ́ dóko láti bímọ. Jẹ́ kó jẹ́ obìnrin tó gbádùn okó láti ọ̀nà sórí gbogbo àgbùdọ̀ gbọ́ra wa lọ́nà yẹn. Láti ọ̀nà ni kó o ti máa wò ó bóyá obìnrin máa ń dìídì request pé òun fẹ́ dóko. Obìnrin tó pé látọ̀nà tẹ́tí ń dóra yín, ó ti ń ka Bible fún ẹ pé Ọlọ́run sọ pé àgbùdọ̀ dóra wa ká tó má rí, ó dangerous láti fẹ́. Obìnrin tó pé látọ̀nà tẹ́tí ń fẹ́ra yín, owó ló máa ń béèrè pé o fẹ́ do, kò fi ijọ́ kan request lọ́wọ́ ẹ̀ rí pé òun fẹ́ dóko, ó dangerous láti fẹ́. Obìnrin tó máa ń dó, tó máa yẹ̀dí, Tí wàá dó lẹ́ǹkan tá máa yòbò, tá máa yẹ fùrọ̀, tí wàá tó bá yẹ pé tó bá ti kàn báyìí, ó máa tiẹ̀ dànù, kò qualify, kò kojú òṣùwọ̀n. Reason ni pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí, generally, bó ṣe yẹ kó lọ fún gbogbo ọkùnrin nìyẹn, torí ọkùnrin tí ò bá ṣàṣà ọkùnrin ni ọkùnrin tí ò bá tó bá lóun ò like òbò, tí ò gbádùn òbò, ìsídà kò ní problem pẹ̀lú erection ẹ̀, ìsídà kò yẹ pé kò lágbára, ọ̀ bóyá ó ti rọrẹ ẹ̀ pípé kò sówó lọ́wọ́ ẹ̀. Kò sí ọkùnrin àti kékeré àtọ àgbà, kò sọ́kùnrin tí ò like òbò, àfi tó bá ti dàgbà, tégbé ti regbé, tégbé ti regbè. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni, kó o tó fẹ́ obìnrin, àwọn wo, there's something tó ń pè ní capacity, there's a capacity to test before your marriage. I'm telling you, capacity to test before marriage. Bó ṣe ń ṣe mental capacity ni obìnrin láti mọ̀ ẹ, láti test ẹ, láti make sure wípé bẹ́ẹ̀ ṣe fẹ́ fẹ́ra yín, ẹ mọ̀ the roles and responsibilities to ẹ understand the duties and responsibilities marriage. Nínú capacity to test before marriage, kò sí nǹkan tó ń jẹ́ pé kò ń láti ṣe oúnjẹ ẹ, respect nǹkan kan. Àwọn key factors, the duties, you understand your duties and responsibilities in marriage. O ní consent, capacity to consent to sexual activities, ó wà lára capacity to test before marriage. Capacity to consent to sexual activities. Kò sí capacity to cook. Capacity pé you know the duties and responsibilities of marriage. Capacity to test or I mean capacity to consent to sexual activities in marriage. Lára ẹ̀ ni wípé ṣé obìnrin understand wípé marriage tóun lọ yìí, òun bímọ o, òun ò bímọ o, òun máa lọ, òun lọ dóko ni, okó tóun dẹ̀ ń lọ dó, òun láti satisfy ọkọ òun irrespective okó tóun lọ dó. Ṣé òun understand pé òun láti protect ara òun tóun ò bá fẹ́ bímọ? Capacity to consent to sexual activities under ẹ̀ ló wà. Ṣé ó understand wípé òun láti satisfy ọkọ òun? Mi rò bí pásítọ̀ kankan gbọ́ pé wọ́n ń ṣe capacity to test before marriage rí. Mi gbọ́ pé wọ́n pé ẹ láti run capacity. Mi gbọ́ pé understand mọ̀ pé capacity tẹ láti test. Mi understand bóyá àwọn pastor mọ̀ pé capacity tẹ láti test before marriage ó ní pé ṣé àwọn méjèèjì understand the duties and responsibilities of marriage? Ṣé understand the contract of marriage? Ṣé understand pé the consent, ṣé wà able láti consent fún sexual activities in marriage? Tó bá ti wà able, then kí ló dé tí obìnrin máa ma sọ no? Kí ló dé tọkùnrin máa ma sọ no? Mo ṣe sọ pé ọkùnrin tó o bá fẹ́ fẹ́ ìyàwó, ó ṣe pàtàkì fún gbogbo ọkùnrin ayé, nítorí pé ọkùnrin náà máa ń kọ́kọ́ ní high libido. Ọkùnrin ló máa ń fẹ́ràn òbò jù. Kò dẹ̀ sọ́kùnrin tí ò fẹ́ràn òbò. Bí pásítọ̀ bí ẹni tì yẹn gbàgbé bó ṣe ṣẹlẹ̀, irọ́ ni gbogbo. Ẹ má jẹ́ kéèyàn kọ́kọ́ fi ẹ̀kọ́ tọ́nà fún yín, nítorí ẹ̀ tó jẹ́ pé obìnrin tó bá ti jókòó lórí ó dìgbà tá a bá fẹ́ marry, ó dangerous láti fẹ́. Obìnrin tó bá ti di pé abẹ́ ń ta mí, tó bá ti rí wípé gbogbo nǹkan tó wà nínú ẹ̀kẹ́ tó fẹ́ra yín, ọmọ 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 ló ń sọ. Obìnrin láti gbádùn okó, ó láti like okó, ó láti lè discuss nípa okó pẹ̀lú ẹ. Obìnrin gan láti sọ fún ẹ wípé irú okó báyìí, bí mo ṣe like máa dómi rèé. Tóbìnrin ò bá ti lè ní discussion yẹn kẹ́ tó marry, kì í ṣe gbogbo obìnrin o, majority obìnrin ò ka okó kún o. Wọ́n máa ń wò pé kò ń ṣe oúnjẹ ni. Obìnrin tó bá fẹ́ fẹ́ láti rí okó bí oúnjẹ, ó láti rí okó bí oúnjẹ, ó láti máa fight pé òun náà fẹ́ dóko kò. Obìnrin ń láti máa request wípé wá dómi. Obìnrin láti máa request lọ́wọ́ ọkùnrin pé wá dómi. Obìnrin láti lè ní sexual discussion pẹ̀lú ẹ wípé okay, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀, kẹ́ ẹ sọ̀rọ̀ nípa okó kẹ́, even whilst ẹ bá ń date ẹ̀ tí mọ̀ pé fẹ́ fẹ́ra yín. Ṣé orí gbogbo rules ẹ tá bá ti marry, tá bá ti ṣe kíní kan, ọ̀pọ̀lọpọ̀ ló ti kó nínú páńpẹ́ ayé. Ẹlòmíì tí ò gbìyànjú, ò gbèrò, tó ti bá Ọlọ́run dá májẹ̀mú pé òun ò ní fẹ́ yàwó méjì, ó ti do níyàwó mẹ́ta. Ẹlòmíì obìnrin dẹ̀kẹ̀rẹ́, wọ́n á pretend, wọ́n á wọlé. Tó ò bá gbádùn ẹ, Obìnrin wọ́n ní belief kan pé àwọn ò gbọ́dọ̀ máa ṣe lémoṣú àbí káwọn máa ṣì kiri. Ìmí à lọ wá ọgbọ́n dán sọ̀rọ̀ ara ẹ̀. Ìwọ dẹ̀kẹ̀rẹ́, oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀ sí ẹ. So àwọn discussion kan wà lára capacity to test. Àmọ́ sọ fún yín pé capacity to test before marriage, ṣé obìnrin àti ọkùnrin, ṣé ẹ mọ duties and responsibilities yín as pé ẹ fẹ́, as a couple, pé jọ fẹ́ marry? Ṣé ẹ̀yin méjèèjì jọ consent? In fact, obìnrin ló yẹ kó máa béèrè lọ́wọ́ yẹn pé ṣé o consent to sexual activities, because ọkùnrin máa ever consent for sexual activity, but obìnrin, lára àwọn discussion tó yẹ kẹ́ máa ní nìyẹn. Ibẹ̀ lẹ máa ti mú discussion yẹn pé kí ni size okó ẹ. Mo léèyàn kan tá a jọ ń sọ̀rọ̀ lánàá tó ní láti lẹ̀ wípé òun rí show tí mo ṣe, wípé obìnrin ni o. Ó lóun, ó ní òun tóun bá date ọkùnrin, ó ní òun máa ń kọ́kọ́ feel okó ẹ̀ wò. Ó ní ọkùnrin tí ò bá ti ní okó tó tóbi, ó lóun ò lè fẹ́. Mo wá fẹ́ sọ fún yín lẹ́nìí, majority obìnrin ló like okó ńlá. Kí dẹ̀ ní reason? Nítorí pé okó ńlá máa ń kúnbò ni. Advantage okó ńlá, okó ńlá máa ń kúnbò, okó ńlá máa ń stroke, okó ńlá máa ń tètè, ó máa ń tètè stimulate obìnrin láti gbé obìnrin débẹ̀. Bẹ́ẹ̀ obìnrin tó máa fẹ́ràn okó ńlá á jẹ́ obìnrin tó like okó, tó appreciate okó, tó understand okó, tó mọ̀ wípé tí kìí ṣe pé ó fẹ́ fokó bímọ, tó mọ̀ pé okó nǹkan tó wà fún láti gbádùn ẹ̀ ni. Obìnrin tó bá gbádùn okó á like okó ńlá. Obìnrin tó bá gbádùn okó kò ní, most of the time, kò ní máa wo okó ńlá sí pé kò ní á mọ̀ pé okó ńlá wà painful nígbà míì, torí pé ara attribute okó ńlá ni wípé wọ́n wà less sensitive. That means pé wọ́n wà less sensitive to your pain. Wọ́n ń ṣiṣẹ́ ara ni, wọ́n dájú, okó ńlá dájú. Wọ́n wà less sensitive to your pain. Wọ́n mọ̀ pé òun feel pain, but wọ́n tún mọ̀ pé pain yẹn sweet pain ni. Bó ṣe ń gbádùn ẹ̀, bẹ́ẹ̀ náà ló ń feel pain ẹ̀. But okó ńlá, nǹkan tí ò lè ṣe ni pé kò lè maneuver bí okó kékeré. Àmọ́ when it comes to stroking, when it comes to wípé kó stimulate obìnrin, when it comes to pé kó kún òbò. Mo wá béèrè lọ́wọ́ lady, mo ní kí ni reason tó ṣe like okó ńlá? Obìnrin tí ó bá ti bímọ, obìnrin tí ó bá jẹ́ wípé ó ti pẹ́ lẹ́nu okó, bóyá tó ti ṣẹ́yún, bóyá tó ti pẹ́ lẹ́nu okó díẹ̀, wọn ò lè like okó kékeré, torí pé okó kékeré máa ń sábà embarrass obìnrin lójú ọkùnrin ni, because tí okó bá kéré, àṣírí òbò máa tú. Báwo làṣírí òbò ṣe máa ń tú? Reason tí àwọn obìnrin fi máa ń like okó ńlá nìyẹn o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tó obìnrin tó like okó ńlá, bí àwọn tó ti bímọ, bóyá àwọn tó ti ṣe surgery, bóyá àwọn tí elastic òbò nígbà míì tí ò grip dáadáa mọ́. So tọkùnrin bá wọlé, tí tó bá wọkó sínú òbò tí ò ń ṣe òbò tó tí ò ń ṣe okó ńlá, àṣírí òbò máa tó máa jẹ́ kí ọkùnrin yẹn máa fi ìpòbò fẹ̀. Tí obìnrin, àìmọye àwọn tó ti wá bá mi fún pé kí làwọn lè ṣe láti tighten òbò àwọn. Tóbìnrin bá dẹ̀ ń feel bẹ́yìn ṣe ń dó obìnrin tẹ́ tí okó yẹn tó ń ṣo òbò, obìnrin mọ̀ pé okó ń ṣo òbò, ó mọ̀ pé ó fẹ́, ó dẹ̀ máa embarrass, ó máa ń kill self esteem wọn, I'm telling you. So obìnrin, majority obìnrin máa ń like okó ńlá torí ó máa ń kúnbò, torí kì í jẹ́ kí àṣírí òbò tó fẹ́ tú. So and apart from that, iṣẹ́ tí okó ńlá ń ṣe ni wípé ó máa ń stimulate, ó máa ń tètè stimulate G-spot obìnrin, ó máa ń tètè mọ́bìnrin bọ́, ó máa ń tètè mọ́bìnrin dà tó bá dó wọn. Àmọ́ kò kí ń lè maneuver. Ó ní àwọn kọ̀rọ̀ tí okó kékeré lè wọ̀ tí okó ńlá ò lè wọ̀. Àmọ́ ó dájú nítorí pé bó ṣe ó máa ń fún wọn ní pain, ó wà less sensitive, kò care nípa pain tó ń lọ, ó kàn ń ṣiṣẹ́ tara ẹ̀ ni. Okó kékeré, nǹkan tí àwọn ọ̀pọ̀lọpọ̀ okó kékeré, àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò ṣe feel like okó kékeré ni pé okó kékeré, okó ńlá máa ń bo àṣírí òbò, okó kékeré máa ń túnú àṣírí òbò. Tí okó kékeré bá wọlé, obìnrin gan máa mọ̀ wípé okó yẹn ṣe òbò bí ìwọ náà ṣe mọ̀. And kò sí bí obìnrin ṣe lè wà aroused tó, ẹ jẹ́ sọ fún yín, kò sí bí obìnrin ṣe lè wà aroused tó, kò sí bí obìnrin ṣe lè wà turned on tó, tó bá ti rí wípé ọkùnrin òun feel wípé okó ọkùnrin, bóyá nígbà míì tó kó bá kéré, ó máa ń yọ̀bọ nínú òbò. Tóbìnrin yẹn bá ti wà, tó bá ti wà wet dáadáa, tó ọkùnrin bá ń thrust dáadáa, ó máa ń yọ̀bọ. So kò sí bí okó ṣe lè ké, bó ṣe lè gbádùn ẹ̀ tó, tó bá ti wọlé, bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀ yẹn.
Tó bá jẹ́ okó ńlá, ò ní free bẹ́ẹ̀. Sórí bó ṣe ń free yẹn gbà mí tó ń yọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, tẹ́ máa tún fọwọ́ gbé sí yẹn, ó máa embarrass ọ̀pọ̀lọpọ̀ obìnrin. Ó máa ń jẹ́ kóbìnrin feel uncomfortable. Nǹkan reason tí ọ̀pọ̀lọpọ̀ wọn ò ṣe like okó kékeré nìyẹn, because wọ́n máa rí i pé bó ṣe ń yọ̀bọ̀, òun try láti fi sí, bó ṣe ń yọ̀bọ̀, òun try láti fi sí. Okó kékeré máa ń yọ̀bọ̀ nínú òbò, máa ń tú àṣírí òbò ni. Àmọ́ okó kékeré máa ń lè maneuver dáadáa. Okó kékeré máa ń wà sensitive torí pé kò tiẹ̀ kí ń dùnyàn, kò ń dùnyàn. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ọkùn obìnrin wọn ò gbádùn okó kékeré. Kì í ṣe pé nítorí wípé adùn ẹ̀, bí kò ṣe pé okó kékeré ó máa ń embarrass àwọn obìnrin. Obìnrin tó máa gbádùn okó kékeré, àwọn obìnrin tí wọ́n ṣẹ̀ gbà balẹ̀ ní òbò wọn, tó jẹ́ wípé wọn ẹ sì máa nídìí Vaseline, ẹ sì máa nídìí oríṣiríṣi láti kẹ́ okó sínú òbò. Bẹ́ẹ̀ àwọn obìnrin tó jẹ́ wípé ẹ kàn máa òbò wọn sì yẹn, wọ́n like okó kékeré. Bẹ́ẹ̀ àwọn obìnrin tó ti fòbò bímọ, àwọn obìnrin tó ti pẹ́ lẹ́nu okó, wọn ò lè like okó kékeré. So these are the things tí mò ń sọ lánàá. Kì í ṣe pé bí mò ń condemn okó kékeré, pé mo ní okó kékeré ò dáa. Tẹ́ bá kó obìnrin 100 sílẹ̀, 80% wọn, okó ńlá náà máa like. Kì í dẹ́ ṣe pé bí àwọn ọmọ okó náà dó. Reason tó ṣe like ni pé kì í tú àṣírí òbò. Ó máa ń bu àṣírí póbò fẹ̀, torí pé ó máa kún òbò, gbogbo àwọ̀ òbò ó máa gbé jẹ ni. Okó kékeré máa ń gbé, okó ńlá máa ń gbóbò jẹ ni. Okó ńlá máa ń gbóbò jẹ, okó ńlá máa ń tight mọ́bò ni. Pé okó kékeré máa ń túnà àṣírí òbò, ó máa ń yọ̀ bọ́lẹ̀. Okó ńlá ò, bí okó kékeré ṣe lè yọ̀ bọ́lẹ̀ nínú òbò, okó ńlá ò lè yọ̀ bọ́lẹ̀ nínú òbò. Tí obìnrin bá tún wá mọ bó ṣe ń fi òbò, àfi obìnrin tó bá mọ bó ṣe ń fi, kò sí bó ṣe lè mọ òbò fi grip gan. In tó fi lè gbádùn okó kékeré ni wípé kó má bọ́ pátá do, kó ṣe àwọn style tó máa wà tight mọ́ kìíní ẹ̀. But ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tí wọ́n bá tí ì bọ́ pátá kọ́ yẹ gbogbo itan, wọn ò tí ì dóbò. Okó kékeré ò ṣe é gbọ́ pátá dó, okó kékeré ò ṣe é túra lá, kò ṣeé ṣe missionary dó. Tó bá ṣe missionary dó okó kékeré, á máa yọ̀bọ́ ni, ó máa yọ̀bọ́ ni, á máa yọ̀bọ́ nínú òbò. Bọ́ okó ńlá, okó ńlá, o lè kẹ́tàn do. Okó ńlá, tó bá jókòó sórí okó ńlá tó ń do látòkè, bóyá tó wá ṣe fùrọ̀, tó yẹ pé o kọ fùrọ̀ síbi ẹni tó ń do, tó wá tí gbogbo ẹ ti wet dáadáa, tó wá ń lọ tó ń bọ̀, tó kọra gárò sórí ẹ̀, tó ń lọ tó ń bọ̀ báyìí, ọkùnrin yẹn gan ti kú. Torí bí okó yẹn ṣe máa àwọn omi tó máa jáde lára okó já bọ́ sílẹ̀, tó máa wọlé, ó ní tó ń ṣe lọ́pọlọ. Bẹ́ẹ̀ okó kékeré nígbà míì, nítorí pé nígbà míì wọ́n tún máa ń le dáadáa ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Tó bá ti di tí okó bá ti wọnú òbò, torí pé òbò yẹn ti wet jù, torí pé òbò yẹn ò grip ẹ̀ dáadáa, ó máa ń pa okó, ó máa ń jẹ́ kí okó rọ̀. Kò dẹ̀ sí bóbò ṣe fẹ́ grip okó kékeré dáadáa, torí òbò ti wet, okó rèé kò kúnbò. Tó bá jẹ́ pé okó tó kúnbò ni, òbò á grip ẹ̀. Kò sí bó ṣe lè wet tó, ṣe mọ̀ pé ó máa ara okó yẹn, ó máa fi mú ara iṣan òbò ni. But okó kékeré kò lára kò súnmọ́ ṣan, okó kékeré ò súnmọ́ ṣan. So tó bá ti ń wọnú òbò, bó bòbò yẹn ṣe wet, tí ò dẹ̀ súnmọ́ iṣan, tí ò rí wall òbò farati, ó máa jẹ́ kó rọ̀. So ó máa, there is tendency pé ó máa ń yọ̀bọ̀ nínú òbò all the time, nítorí pé kò rárá fi ti nǹkan kan, kò rárá fi ti nǹkan kan. Fún àwọn obìnrin tí ò bá like okó ńlá, wọn ò ever like okó, a máa sọ pé ó ń dùn àwọn. Mo ṣe sọ pé ẹ máa interview àwọn obìnrin yìí kẹ́ tó fẹ́ wọn. Àwọn tó bá like okó, wọ́n á like okó ńlá, torí wọ́n mọ̀ pé ó máa kún bú àwọn, wọ́n mọ̀ pé ó máa dùn àwọn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé one of the kini of challenges of okó ńlá ni wípé kò wà sensitive, kò rán ẹ bóyá òun ké, kò wà sensitive to your pain, kò mọ̀ bóyá o ní pain, ó ń ṣiṣẹ́ tiẹ̀ lọ ní. Okó kékeré ló wà sensitive to your pain because kò tiẹ̀ ní kan wall òbò ẹ rárá. Okó kékeré ló wà sensitive to your, ó dẹ̀ wà sensitive, ó tún wà sensitivity ẹ̀, ó lè jẹ́ kó rọ̀, á jẹ́ kó rọ̀, because tí òbò obìnrin bá ti wet, tí okó ò dẹ̀ rí bí faralé, ìyẹn okó kékeré tí ò súnmọ́ wall òbò, tó bò obìnrin dẹ̀ wet, tó jẹ́ pé gbogbo iṣan tó yẹ kó rí, gbogbo àwọn nǹkan tó yẹ kó kàn, omi ti ṣe pọ̀tọ̀pọ̀tọ̀ nínú òbò, òun ló máa ń fà tẹ́ máa ní ẹ mo dẹ̀ wọlé, ló bá máa ṣe lẹ́ẹ̀mejì báyìí, ó kàn máa, ó máa lọ́lẹ̀ ni, ó máa lọ́lẹ̀ because òbò ẹ fẹ̀.
Wall tó dẹ̀ jẹ́ kó tó lè sensitivity kò ní, kò wà sensitive, nítorí pé wall tó yẹ kó fara kàn ó jìnnà síbi tí okó wà. So tó bá máa lọ bọ̀, ó máa rọ ni, ó máa rọ. Kò sí nǹkan tó ń gbé tó fi lè máa gbé bọ̀. Okó ńlá, bó ṣe ń wọ wall òbò yẹn, ẹ rí i pé okó ńlá tó bá le tán, ìgbà tó ń wọlé gan kò le, ó máa máa le sí ni, nítorí ó fi ara kan wall òbò. Kò wà sensitive to your pain. Bó ṣe fi ara kan wall òbò yẹn, ìwọ ń pariwo torí ó ń dùn ẹ́. Dídùn tó ń dùn ìwọ tó ṣe ṣe ẹ ẹ yẹn, ó ní ìdùnnú tiẹ̀. Bó ṣe ṣe ẹ ẹ ní ìdùnnú tí a máa lé sí. Kì í ṣe pé ẹni tó ń dùn ẹni ló dájú, okó yẹn gan ló dájú. Torí bí wọ́n ṣe ṣe ẹ ẹ yẹn tó ń dùn wọ́n yẹn, ìdùnnú tiẹ̀ ni, kò wà sensitive to your pain. Ẹ ẹ tí wọ́n ń gbọ́ yẹn, òun ló mú lé, òun ló mú lé sí, á máa lé sí. Iṣan ẹni tó wá ń dún á máa rọ̀ sí, torí bó ṣe ń le sí, bẹ́ẹ̀ ni agbárí ẹni tó ń dún ẹ ló ń dún, ló ń gbọ́ nínú brain ẹ̀. Á máa le sí, á máa gbọ́ nínú brain ẹ̀. Ìwọ dẹ̀ ṣe ẹ ẹ yẹn, ẹ ẹ yẹn, ìwọ fẹ́ kó kí onítọ̀hún reduce, kò ní reduce, ló máa le sí, torí kò wà sensitive to your pain. Ẹ ẹ yẹn, òun ní ìdùnnú tiẹ̀. Á wá máa le sí, á máa ràn sí, kò ní le. Ibi tó ó yẹ kó dà, kó dà gan, kò ní dà, torí igbe tí wọ́n ń ké yẹn, òun ní ìdùnnú tiẹ̀. Kò gbọ́ igbe yẹn, kò wà sensitive. Ara qualities ẹ̀ mò ń sọ fún yín yìí o. Kò gbọ́ igbe yẹn, kò wà sensitive to the igbe. Igbe yẹn ní ìdùnnú tiẹ̀, igbe yẹn ló ń jíjà tiẹ̀, igbe yẹn ló ń jẹ́ kó máa le sí. Bẹ́ẹ̀ ṣó mọ̀ pé okó kékeré ò nígbe kan tó fẹ́ ké. So ibi tó le sí tó fi wọlé yẹn, kàkà kó le sí láti wọlé, ó máa máa rọ̀ sí ni, torí pé kò wà sensitive, torí ó wà sensitive. Kò ní fún ẹ nígbe ké, torí pé kò kan wall ẹ̀, kò sí nǹkan tó máa mú ẹ kígbe, torí kò tóbi. Number two, kò sí nǹkan tó máa grip ẹ tó máa fi jẹ́ kí kó remain, kó máa le sí. So ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lóko kékeré, tó bá dóbò lọ́wọ́, oko wọn máa ń sábà rọ̀. Ẹ ìgbà míì gan á jáde, okó yẹn á já, á yọ̀ bọ́lẹ̀ ní òbò, ẹ tún máa fọwọ́ fa sí, nítorí pé kò sí sensitivity, kò wà sensitive, kò sí nǹkan tó ń jẹ́ kó máa pariwo, kò sí nǹkan tó ń jíǹjẹ̀ tó jẹ́ kó máa lè mọ̀ bọ̀. Ṣe orí ariwo ẹ kó wọlé ṣẹ́ wọ́n ní yéé, ah, ó ń dùn mí náà, ó ń dùn mí yẹn tó ń dùn ìwọ yẹn, inú okó yẹn, inú okó tó tóbi ń dùn ni, torí ó ń dùn mí tó sọ yẹn, okó yẹn á tún lé sí gbìm. Ah, yé, má pa mí náà. Inú okó yẹn tó tóbi ó ń dùn ni, inú okó tó tóbi ń dùn ni. Kìdẹ́ kò sí lọ́wọ́ ẹni tó ń dùn ẹ, sensitivity ni. Okó ńlá ọ̀dájú ni, kò wà sensitive. Ẹkún tiẹ̀ ó ní ìdùnnú tiẹ̀. Igbe tí wọ́n ń ké, òun ló mú lé sí. Okó kékeré ó láàánú, ṣùgbọ́n àìsùnkún tiẹ̀, òun ló mú rọ̀, òun ni òun jẹ́ kó ṣiṣẹ́ dáadáa. Sọ kò ṣe pé bóyá mo bá mo ní àwọn tó ló, but that is the fact. Mi ní ẹ̀yin tẹ́ lóko kékeré kẹ́ lọ pokùnso, but that is the fact. Òun ló ṣe dàbẹ́ ni pé ẹni tó bá ní okó kékeré, ìwọ ló yẹ fún àwọn obìnrin tí wọn ò gbádùn okó, àwọn obìnrin tí wọn ò care nípa okó, àwọn obìnrin tí wọn ò ṣe pé tẹ́ pé wọn tiẹ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ okó bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ majority obìnrin, okó ńlá ni wọ́n like. But nǹkan tó kọ̀ wá ṣẹlẹ̀ ni pé tẹ́lòmíì fi máa ń fọ́ sọ́wọ́ ọkùnrin olóko kékeré ní ojú kòkòrò àti nǹkan tó máa jẹ ló fi máa nà pé nígbà tí ọkùnrin yẹn bá ní problem, bí owó ò wọlé mọ́ àbí nǹkan kan ṣẹlẹ̀, ìmí ò tiẹ̀ ní ní problem gan, because tí olóko ńlá bá dúró síwájú ẹ̀ àbí tó gùn, bí ò tiẹ̀ tóbi kó gùn, kó dúró síwájú ẹ̀ báyìí, kó bọ́ra lẹ̀, kí okó yẹn dìde, kó nà báyìí, wọn ò bí ẹ dá kó má láì kókó gan, òbú ẹ láti dá mi pẹ̀pẹ̀pẹ̀, ara ẹ láti di pé yéè, ṣé bó ṣe tóbi yẹn lásán, pé ṣé ara mi leléyìí máa wọ̀, hey, bó ṣe ń wò ó tìkàtìkà yẹn, òun mórí okó yẹn wú ni. Attitude obìnrin sí okó ńlá máa ń jẹ́ kí okó ńlá kórí okó ńlá wú ni. Ìyá yìí ti pẹ́ lẹ́nu okó, ó máa ń jẹ́ kí orí okó ńlá wú ni. Attitude obìnrin sí okó kékeré, ó máa ń pa okó kékeré. Bó bá gbé okó ńlá sẹ́nu gan, tó o bá mọ okó mu ipe kó kọ ẹ lẹ́rù, kó ṣe ọ lásán, ó máa múnú okó yẹn dùn ni pé ah, Okó mi ló tóbi báyìí tó kànyàn lọ́rùn. Kó wá jáde, tó bá tí obìnrin ọkùnrin bá dóbò gbẹ, ọkùnrin tó lóko ńlá tó bá dóòbò gbẹ, ẹ mọ nǹkan máa dóbò gbẹ, òbò tó ti wet tẹ́lẹ̀ tó wá do tó do gbẹ, tó bá yọ okó yẹn, wá rí pé orí ẹ̀ máa máa pọ́n sàn sàn sàn. Inú ẹ̀ ń dùn ni pé mo dó ẹgbẹ́. Inú ẹ̀ máa máa dùn pé mo dó ẹgbẹ́ ni. Wọn okó kékeré ò kì í dóbò gbẹ. Okó kékeré máa nígbà tó bá yá ìsídẹ òbò tí ẹ ń sábà gbẹ, torí ibi tó yẹ kó kàn tó lè móbò gbẹ kò kí ń kàn. Okó ńlá ló máa ń kan gbogbo wall òbò tẹ́ pé á tún désàlẹ̀ kòkò, á kan ìkúrọ̀ òbò, á kan gbogbo ibi tí ò sómi. Àwọn ibi tómi wá wà yẹn á ṣàn lọ síbi tí omi ò sí. Àwọn ibi tómi wà á ṣàn kúrò ńbẹ̀, òbò yẹn á tètè gbẹ. Tẹ́ ẹ̀ bá ṣe pé kínní, okó ńlá ló máa ń dóbò gbẹ. Tó bá dẹ̀ ti dóbò gbẹ, tó bá wá ń pariwo ó ń ta mí, ó ń dùn mí jọ, ó ń dùn mí jọ yẹn, ó ní ìdùnnú okó ńlá. Ó ń ta mí tóun sọ yẹn, inú à máa dùn ni pé ah, mo do gbogbo abẹ́ ló ń ta. So mi compare òbò. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn tó ní okó ńlá, àwọn tó ga, àwọn tó ní okó gígùn, àwọn tó ga, nítorí pé tí obìnrin bá ti wà rose, òbò ẹ̀ tún máa jìn sínú. Àwọn tó ní okó ńlá, àwọn tó ga tó dẹ̀ ní kinní ṣe rí àwọn olóko kékeré, àwọn tó lóko kékeré bí àwọn tó rí kurugu, tó rí ṣukuruku kúrúkú mọ́lẹ̀, tó yẹ pé ojú òbò wọn sún síwájú, yẹ pé àwọn sísanra yẹn ó ti jẹ́ kí òbò wọn kó sún síwájú. Irú àwọn yẹn wọ́n lè gbádùn okó kékeré. Ẹni tó bá tó ga bí tó ga àbí tó ṣe pé kinní, ó máa okó tó gùn àbí okó tó sanra ni. And majority obìnrin, okó ńlá náà fi bẹ̀rẹ̀, torí nígbà míì àwọn tó lóko kékeré, ẹ̀rù máa ń bà wọ́n àti deflower obìnrin. Okó ńlá ló máa ń sábà ya, ló máa ń sábà jábàlẹ̀. Tẹ bá rí okó ńlá tó dúró, tó ní adé lórí, tádé ẹ̀ rí fẹ̀ǹfẹ̀, tó bá sọlẹ̀ sínú inú òbò obìnrin báyìí, bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀ yẹn, ẹ mọ̀ pé okó ńlá yẹn ó máa ń shift wall òbò obìnrin, a máa yà bí ìgbín ni, a máa yà bí ìgbín báyìí, a máa shift ẹ̀ lọ, a máa yà bí ìgbín, a máa yà ibi ojú yẹn, kòròpó ojú yẹn, a máa lẹ̀ mọ́ ibi adé orí yẹn. Adé orí yẹn a máa dàbí ìgbà tí wọ́n ń fi orí tó bá fẹ́ jẹ bọ̀ọ̀lì, tó wá ń fi orí bọ̀ọ̀lì kó bọ́tà, tó ń fi orí bọ̀ọ̀lì kó bọ́tà. Bẹ́ẹ̀ ni okó ńlá ṣe máa ń fi orí kó ibi òkè òbò obìnrin. A máa lọ báyìí, a máa bọ̀ bẹ́ẹ̀. Ibi tí okó ńlá forí kó bí bọ́tà yẹn, okó kékeré ò lè súnmọ́ bẹ́ẹ̀, nítorí ẹ mọ̀ wall yẹn ó jìnnà síra wọn. Bẹ́ẹ̀ okó tó kún bò, tí grat ẹ̀ tóbi, tí adé orí ẹ̀ náà tóbi, tó bá wọ̀, tó bá ó máa dàbí bọ̀ọ̀lì ń kó bọ́tà ni, bí bọ̀ọ̀lì ń kó bọ́tà, bó ṣe máa rí nìyẹn. So mi ò bà okó kékeré jẹ́ o, mo kàn sọ ìyàtọ̀ ẹ̀ fún yín ni. Mo dẹ̀ sọ ẹ máa béèrè question lọ́wọ́ àwọn ìyàwó yín ní time àti èjì. Kò sọ̀rọ̀ ó di alẹ́ ìgbéyàwó ká tó yẹ pátá wò mọ́. Wo nǹkan tó ọjà tó fẹ́ rà, kówó lé size okó yẹn wò, gbé báyìí, bá ifá ẹ̀ ní gbólóhùn, kó wò bóyá ifá ẹ̀ máa fọn re, wo bóyá size tó o lè jókòó lé lórí ni, wo size bóyá tó o lè dódó lè fi dó doggy tó máa kan akínyẹmí ara ẹ̀, tó lè fi dó doggy tó máa kan akínyẹmí ara ẹ̀, torí kò ṣe gbogbo okó ló ṣe é fi dó doggy. Àwọn okó kan wà tó bá fi dó doggy, ó fìyà jẹra ẹ̀ ní, á máa yọ bọ́lẹ̀ ní òbò ni. Bá àwọn okó tó ní kìmí, tó ní adé orí gidi, wọ́n bá fi ibi fùrọ̀ ẹ kán ti ibi fùrọ̀ ẹ fa okó lọ sínú òbò ẹ lọ ṣe doggy, bí adé yẹn kádé yẹn má tí ì wọlé rárá, bí adé yẹn ṣe máa máa rí nínú òbò ẹ gan pé ó wọlé, kó wá ní omi, kó ní kókò gbé rẹ, kó wá máa wo rẹ nínú mírọ̀ pé ah, ìwọ ni irú nǹkan báyìí ń wọlé sí lára tó ń jáde, wọn bí ẹ kú. Wàá béèrè okó yẹn níjọ́ mi. Àwọn tí wọn àwọn okó tó kì í fẹ́ bẹ́ẹ̀ béèrè níjọ́ mi làwọn okó tí ò mọ right wọn. Mo bẹ̀ yín, ẹ̀yin ọkùnrin, gbogbo yín lẹ like òbò. Ẹ má jẹ́ kí nǹkan tí ojú àwọn pásítọ̀ ń rí lójú lọ́dọ̀ ìyàwó wọn, nǹkan tí ojú àwọn pásítọ̀ Mrs náà ń rí lójú ọkọ wọn tó jẹ́ pásítọ̀ ẹ̀, inú tó bá ti gbọ́ mo yẹ kó gbọ́rọ̀. Àwa yìí, tẹ bá mú àwọn tí wọ́n máa ń gbé ọ̀rọ̀ olókólóbò yìí wá bá mi, Ẹ máa káwọ́ báyìí pé ha, but Ọlọ́run ló mọ ẹni tó máa là. Ẹ jẹ́ kọ́ Ọlọ́run kó ṣèdájọ́ oníkálukú. Nǹkan tí ojú àwọn pásítọ̀ àtojú àwọn pásítọ̀ Mrs ń rí, mo ń sọ fún yín, kò kéré o. Obìnrin tí ò bá ti gbádùn oko, tó bá ti rí oko bíi pé a fi ń bímọ ni, mú ọwọ́ ẹ méjèèjì kò sá. Àìjẹ́ bẹ́ẹ̀, ó máa padà jẹ̀bi nínú márèjì yẹn, wàá padà sunkún. Obìnrin tó bá ti jẹ́ pé ọmọ bíbí nìkan ló mọ̀ pé wọ́n fi oko ṣe, obìnrin láti gbádùn oko, ó láti mo rí irú èmi sí, ó láti gbádùn oko. Obìnrin láti máa sàárò oko bí rice, bó ṣe máa jókòó tó máa crave láti jẹun. Olúwa Bùsáyọ̀, mi ì sọ pé oko kékeré ò dáa. Kò sí bó ṣe lè mọ oko kékeré lò, kò lè kúnbò, kò lè kúnbò, ó máa feel, ó máa ṣò. Mi ní kò dáa, mo kàn ń sọ difference ẹ̀ fún yín ni. Kò sí bó ṣe lè mọ oko kékeré lò, kò lè kúnbò. In fact, oko kékeré ó easy láti maneuver nínú òbò. Ó lè maneuver nínú òbò dáadáa. Oko ńlá ò lè maneuver. Ó ní àwọn ibi tí okó kékeré lè touch. Bí ẹni tó ti gbádùn okó ńlá, ó bá touch anywhere, kò lè feel ẹ̀, torí bó ṣe ń touch ẹ̀ náà, ó máa empty, ó máa ṣò. Ẹni tó bá ti ń gbádùn okó ńlá, okó kékeré máa ṣò nínú òbò ẹ̀ ni mò ń sọ. Bẹ́ẹ̀ okó kékeré ò ṣe, okó kékeré lè yàn lè fi maneuver jù. Bó ṣe maneuver yẹn, ṣé ẹni tó ń maneuver pẹ̀lú ẹ̀, ṣó ń gbádùn ẹ̀? Ṣé nǹkan tó wà used to nìyẹn? Ṣé oníbọ̀rọ̀ gidi tákọ̀ máa gun sọ́tún gun sósì? Ah, Mr. Balógun, tí mo ti múra ibi iṣẹ́ náà, àwa ilẹ̀ ti mọ̀, Arizona lẹ́yìn wà náà. Oko ńlá, bí ó ṣe ń lọ, ó máa stroke ìdọ̀ oko. Ẹni tó bá yẹ ẹ jẹ́ kí n gbà, ẹni tó bá ní ìdọ̀ oko ńlá ló lè gbádùn. Bó bá níyàwó ńlé tó nídọ̀, tó wá lóko kékeré, ó ń tọ̀ ẹ́ nì. In tó lè fi support ìdọ̀ yẹn, ó ní ẹnu. Tó lè fi support oko kékeré, ó ní ẹnu. Kó o ti kọ́kọ́ jẹ òbò yẹn, kó o jẹ́ bí ẹni jẹ oúnjẹ alẹ́ Olúwa, kó o jẹ́ bí ẹni tẹ́ pé ọ̀run ẹ ibẹ̀ ló wà. Wàá ti jẹ́ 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 jẹ́, á ti come. Obìnrin yẹn á ti damira dáadáa. Tó bá tiẹ̀ ń do, kò tiẹ̀ ní mọ̀ bóyá òun do òun, kò ní mọ̀ bóyá okó kékeré àbókó ńlá. Bẹ́ẹ̀ tó o bá mọ̀ bó jẹ, tó lọ lóko kékeré, ìyàwó ẹ̀ máa ọlọ́ọ̀ dangerous, ó sì lè máa bẹ́ ẹ sọ. Bẹ́ẹ̀ tó bá mọ òbó jẹ, tó mọ̀ ká lò, tó mú òbò yẹn tó jẹ́ níjẹ, wàá jẹ́ ní bí ìgbà tẹ́ pé ìgbésí ayé àti ọ̀nà àti soríire ẹ̀, ìdí ẹ̀ ló wà. Wàá jẹ́ bí ìgbà tá a bá ní pé tó o bá jẹ òbò yìí, ọ̀nà á là fún ẹ, ilẹ̀kùn ayọ̀ á ṣí fún ẹ. Ó wá jẹ òbò yẹn, ó ti jẹ́ dáadáa, ó ṣẹ̀ṣẹ̀ wá do. Ó mọ bí tó máa jẹ òbò dé tẹ́ pé obìnrin á fúnra rẹ̀ á kó gbogbo ẹsẹ̀ sókè báyìí, á wá máa dàbẹ́ ni pé kó máa jump, á máa sọ kọ́tọ̀kọ̀tàn, bó ṣe ń wíru lá máa wíru, kò tiẹ̀ ní mọ bí tó ń wà mọ́. Wàá jẹ òbò yẹn débi wípé wàá jẹ, á máa gbé orí, á mú orí ẹ̀ bá ti gbogbo orí ẹ̀, á ti bọ̀nú ẹ̀ báyìí, á gbé orí ẹ̀ síbẹ̀. Tó bá ti wá jẹ́ dáadáa, tó ti yó, wàá ṣẹ̀ṣẹ̀ wá do. Tó bá lóko kékeré, á gbádùn ẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ o ò lè lóko kékeré, torí okó ńlá lobìnrin máa ń sábà fi di flower. Kókó ńlá lobìnrin máa ń kọ́kọ́ expose sí. O ò lè lóko kékeré kó má mọ̀ bó jẹ. Okó kékeré yẹn, ẹ mọ̀ wípé bí a ṣe ń bímọ ni òbó ń depreciate. Báwo kí dẹ̀ ni mo mí ìgbà pé ó ń depreciate ni wípé elastic òbò ó ń lose sí bá ṣe ń bímọ. So bẹ́ẹ̀ náà lòbó máa fẹ̀ sí. So tó bá lóko kékeré tó ò kí ń fi ẹnu support ẹ̀, owó gangan gẹ́gẹ́ bí obìnrin, ọkùnrin ò ní gbádùn ẹ̀. Obìnrin náà á dẹ̀ mọ̀ pé ò gbádùn ẹ̀, á dẹ̀ máa kill self esteem obìnrin yẹn, torí ó mọ̀ pé ò gbádùn òbò yẹn, ó fìpó kó ẹ̀ ṣò. Obìnrin tó dẹ̀ mọ̀ wípé òun ti dóko ńlá rí, bóyá ẹni tó ti bímọ kan tí ò dẹ̀ feel bẹ́ẹ̀, tó wá ń fi pé bó ṣe wà nínú abẹ́ òun, òkó òbò ẹ, òbò ń ṣò lára okó ẹ, ìyẹn lásán gan ó lè máa put obìnrin off tẹ́ pé tó bá fi lọ pé ó fẹ́ dóbò, kó máa sọ fún ẹ pé òun ò dóbò, torí bó ṣe máa make ẹ feel each time tó bá do, òun gan máa ń fi ìpé bò. Obìnrin tó wá ń bẹ pé, "Àǹtí Yínká, kí ni mo lè lò? Ẹ òbò mi fẹ̀, ọkọ mi ò sọ fún mi o, ṣùgbọ́n mo feel ẹ̀." Tó bá perú obìnrin yẹn níjọ́ mi, a máa sá, a máa sá, kò ní fẹ́ dó ẹ, nítorí pé ó mọ̀ pé anytime tó bá ti dóhun, òun máa ń feel pé Okó ẹ̀ máa okó, èèyàn máa mọ̀ lábẹ́ pé okó ṣò náà. Obìnrin máa mọ̀ nínú òbò pé okó ṣò, kò ní like ẹ. Ó dẹ̀ mọ̀ pé bóun ṣe mọ̀ yẹn, ìwọ time owó ó triple mọ̀, inú ẹ̀ ò ní dùn. Níjọ́ ojú á máa tì í. Ìjọ́ míì tó bá fẹ́ do, ó lè sọ nítorí ìyẹn lásán, ó lè sọ fún ẹ pé òun ò dóko. So nígbà míì, ó máa ń da kó kọ́kọ́ ṣe gbogbo nǹkan tó máa fi gbé ọkàn obìnrin kúrò lára ẹ̀, ló máa fi gbé kúrò lọ́kàn obìnrin pé òbò ẹ̀ fẹ̀. Obìnrin náà máa ń rò pé òbò òun fẹ̀. So wàá kọ́kọ́ ṣe nǹkan tó máa fi gbé kúrò lára ẹ̀ pé òbò ẹ̀ fẹ̀. Ní jíjẹ finger, wàá jẹ́ dáadáa. Ṣé orí tó bá ń jẹ òbò obìnrin, òun rí aṣọ obìnrin yẹn wípé, "Ah, òbò yìí, èmi ni mo ní òbò." Tó dẹ̀ ń jẹ́ níjẹ pé bí ẹni pé ọjọ́ ayé ẹ̀bẹ̀ ló wà. Ẹ gbàgbé ọ̀rọ̀ òṣì táwọn yẹn ń sọ o. Spiritually, it's not good to jòbó obìnrin. Ẹ kíní, ẹ gbàgbé ọ̀rọ̀ ranù náà ń sọ, rádaràda ní ọ̀rọ̀ òṣì ní. Òbò tí ò bá ti wà spiritually, tí ò bá ti wà láti jẹ òbò, láti fẹnu bò, then spiritually kò yẹ kó o fokó sí, torí ẹnu ẹ, ara ẹ ló wà. Okó ẹ, ní tó bá bá okó ẹ, ó bá ẹnu ẹ. As a matter of fact, ní tó bá bá okó ẹ, ó greater ju nǹkan tó bá ẹnu ẹ lọ, torí tí ọmọ ọkùnrin, tí okó obìnrin ọkọ, tí okó ọkùnrin ò bá ṣiṣẹ́, ó ti di òkú. Tọkùnrin bá fi pé òun ò lè dóbò mọ́, ó ti kú sára already. So ohun tó bá ti bá okó ẹ, ó bá okó ẹ ju ẹnu ẹ lọ. Tó bá lóko kékeré, tí obìnrin ti ní low self esteem, tó ti bímọ, wàá kọ́kọ́ okó yẹn bó ṣe ń jẹ́ yẹn, òun rí àṣọ obìnrin yẹn ní pé sẹ́ẹ̀ òbò ẹ débẹ̀ débẹ̀, mò ń gbádùn òbò ẹ. Sórí òbò tó jẹ, tó bá wá padà do, kò tiẹ̀ ní kí ẹ̀ bóyá bòun ṣò àbí òun ò ṣò, ó ti satisfy ẹ̀, ó dẹ̀ ti ó ti reassure ẹ̀. Reassurance ni pé o jòbó ìyàwó ẹ̀. Reassurance ni pé o reassure ẹ̀ pé, ah ah, ó ti fòbò yìí bímọ, ẹ̀jẹ̀ ti jáde ńbẹ̀, ọmọ ti jáde ńbẹ̀, ṣùgbọ́n mo sì gbádùn ẹ̀, ó sì dúró déédéé. Kó ṣẹ̀ṣẹ̀ wá do. Otherwise, tẹ́ ẹ̀ bá kí n sábà ṣe bẹ́ẹ̀, irú àwọn obìnrin yẹn, wọ́n á máa sá fún yín, torí each time tẹ́ bá ti dó wọn, lójú máa ń tì wọ́n, torí wọ́n mọ̀ pé bí àwọn ṣe fi ìpóbó àwọn ṣò, bẹ́ẹ̀ náà nìwọ náà filẹ̀. O lè má lè sọ̀rọ̀, ọkàn wọn ò ní balẹ̀, self esteem wọn ó máa nose dive ni. Honestly, ẹ má wo tèmi ní kẹ́ ẹ gbọ́, èmi ò ní parọ́ fún yín. Kò sí Bíbélì tó ní kẹ́ ẹ má lábò. Tẹ́ bá mọyì àdúró gbogbo àwọn òbò tí Solomoni kó jọ, ó là á ṣe threesome, kò sí nǹkan tí ò ní ṣe, kò sí nǹkan kan. Má ṣàlábò ní papilloma, torí ẹ̀ ló ṣe láti máa kẹnu sí gbogbo òbò tó bá mọ̀. Tó bá jẹ́ ìyàwó ẹni mi níyàwó ilé náà kì í ṣe òbò tó trust, fine. Mo níyàwó ilé kan tó ń sunkún báyìí pé kọ́ tiẹ̀ lá òbò òun lẹ́ẹ̀kan, tiẹ̀ wọ́n tó bá tiẹ̀ jẹ́ nǹkan, tiẹ̀ lá òbò ẹ̀ lẹ́ẹ̀kan, pàápàá òbò tó bá ti fẹ̀, so that wàá rí wípé òun encourage ẹ̀ pẹ̀lú lílábò. Tó bá ń sábà pè é wípé kó wá dóko, kò ní máa sá. Mi ò sọ àwọn obìnrin tí wọn ò like ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí wọn ò like ẹ̀, low self esteem ni, torí á wò pé ṣóun rùn, ṣóbò òbò tó ti bímọ, òbò tó ti ń ṣẹ̀jẹ̀, òbò tó ṣóun ló máa gbẹ́nu sí. Ẹ lọ wò ó dáadáa, obìnrin tí ò like lábòlábò, wọn ò like okó, wọn á sáfókó, wọn á sáfókó. Ẹ jẹ́ máa fi sí ìṣe àlọ. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, mo fọlọ́run ọba bẹ̀yìn, ẹ lọ bá mi Y2K, Urgent 2K, ó ti jáde lórí all digital platforms. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ lọ bá mi download ẹ. Mo fọlọ́run ọba bẹ̀yìn. Nǹkan tẹ́ ẹ lè ṣe fún mi nìyẹn o. Ẹ rí pé mi ò béèrè star, ẹ rí pé mo ò ní kẹ́ fún mi ní star. Nǹkan tẹ́ ẹ lè ṣe fún mi nìyẹn o. Nǹkan tẹ́ ẹ lè ṣe fún mi nìyẹn o. Mi ní kẹ́ fún mi ní star. Nǹkan tẹ́ ẹ lè ṣe fún mi nìyẹn o. Nǹkan tẹ́ ẹ lè ṣe fún mi nìyẹn. Tí fídíò ẹ̀ náà bá dẹ̀ jáde, ẹ lọ bá mi wò ó. Ọlọ́run ò ní da ilé àtọ̀nà yín rú o. Ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi wò ó. Ẹ dẹ̀ lọ register lórí shabarikolo.com. Mo ní àwọn obìnrin kan, ẹ jọ̀ọ́, ẹni tó bá wà ní Houston, mo láwọn obìnrin kan tó ń lọ sí Houston, wọ́n kọ̀ like wọ́n fẹ́ short short time oko, wọ́n fẹ́ short time oko, pé kẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ bá mi dó wọn dáadáa, kẹ́ ṣe wọ́n gẹ̀gẹ̀, kẹ́ keep wọn. Wọn ò fẹ́ long duration, wọ́n kàn fẹ́ oko lásán ni, pé kẹ́ gbá kájọ gbádùn ara yín, kó ní kálukú dẹ̀ máa lọ nílò ẹ̀. Ní tí mo láwọn obìnrin bẹ́ẹ̀. So mo, yeah, thank you, Mr. Balo.
Máa pè yín tí bá ti ṣe tán sìn. Mo láwọn obìnrin bẹ́ẹ̀ tí wọ́n fẹ́ travel, wọ́n dẹ̀ like kókó. Mo dẹ̀ láwọn ọkùnrin náà ní London. Mo máa wá sọ̀rọ̀ lórí ẹ̀yin ọkùnrin London. Ẹ̀yin tẹ́ bá fẹ́ relationship, ẹ jọ̀ọ́, ẹ lọ register lórí shabarikolo.com, kẹ́ wá send the details yín sí mi. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́. Ẹ káàárọ̀.